Hello everyone, welcome to Toyeen Talks. But to all our beautiful subscribers, we say thank you. And if you're new here, we say welcome. Don't forget to hit on that subscribe button and likes, share, and please, in the comments below, no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Mo kí gbogbo yín níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́. Orúkọ mi ò yí padà, Alhaji Kamaldeen Àyìndé Abíọ́dún Onílé Ńlá tó gbóyún mọ́nà Abíọ́dún. Nípa ọ̀rọ̀ ẹ̀ tí lórí fídíò tí mo ṣe kọjá nípa ọ̀rọ̀ Portable àti King Dr. Saheed Òṣùpá, ọ̀pọ̀lọpọ̀ àwọn èrò ló pè mí. Mo rí message lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn, especially àwọn kan sọ wípé why tá a fi sọ̀rọ̀ nípa nǹkan tí ọba orin King Dr. Saheed Òṣùpá ṣe. This is the truth about the matter. Ẹni tí ẹ bá ti gbọ́, ẹ má wọlé doubt sí mọ́, ẹ dẹ̀ mọ́ expect bí ẹ tún máa rí mi kí n tún sọ̀rọ̀ lórí ẹ̀ mọ́. Òdodo bẹ́ẹ̀ ni mo fẹ́ sọ fún yín. Ṣẹ́rí Habib Ọmọlálọ́mí tó ń jẹ́ Portable, ó mọ ibi tí wàhálà ẹ ti bẹ̀rẹ̀, ó mọ ibi tó ti ní problem, ṣùgbọ́n ó kàn fi ọ̀rọ̀ ẹ̀ láti fi jọtí, láti fi drag King Dr. Saheed Òṣùpá ni. Ṣẹ́rí pẹ̀lú àwọn investigation tí mo ṣe tó ti jẹ́ pé confam ló ṣe rí, mi ò ní kí n dárúkọ, ṣùgbọ́n confam ni. Ṣẹ́rí Portable nínú orin tó ṣe pé nínú fídíò kan tí mo ṣe, ó sọ fún ẹ bẹ́ẹ̀ wípé nínú fídíò tí mo ṣe, mo ní kọ́ ní Portable sọnù apology tó sọ, nínú apology tó ṣe wípé àbá ẹ má bínú o, wọ́n ní wọ́n yọ orí òun àbí wọ́n ní wọ́n fẹ́ yọ. Mo sọ wípé òun gẹ́gẹ́ kò sure bóyá wọ́n yọ orin yẹn àbí wọn ò yọ. Mo lè fi fún ìdìbò láti fi yẹ obìnrin pé wọn ò yọ orin Portable, bẹ́ẹ̀ wọ́n fẹ́ yọ orin yẹn, wọ́n fẹ́ gbé orin yẹn wálẹ̀, ṣùgbọ́n wọn ò tí ì gbé wálẹ̀. But as I'm saying now, mi ò tí ì mọ̀ nǹkan tó wá ṣẹlẹ̀ lórí ẹ̀, but for almost 3-4 days ago láti ọdún sọ̀rọ̀ yẹn, orin yẹn ṣì wà níbẹ̀, wọn ò yọ. Ṣẹ́rí nǹkan tó ṣẹlẹ̀ pé nígbà tí Portable demand fowó, àwọn people, àwọn tí Portable ní problem pẹ̀lú wọn, àwọn Sony ni. Àwọn Sony yẹn, àwọn ló wà ní kíá orin yẹn tí distributor tán jẹ́ bí distributor tó distribute orin yẹn, àwọn náà, àwọn ló wà ní kíá àwọn distributor. Ṣé ní orin yẹn, nígbà tí King Saheed Òṣùpá tó gbé orin yẹn fáwọn distributor, táwọn distributor lọ gbé orin yẹn fáwọn Sony, wọ́n ti gbé sínú ìgbé ẹni orin tí ó bá ti jọ orin record yẹn, àbí beat tó bá jọ beat tán beat nínú orin yẹn, àbí kankan tí wọ́n kọ́ tí wọ́n change, àbí tone orin yẹn, nìdí kó gba permit. Tó bá ti gba permit, kò sí problem. Mo rò pé bẹ́ẹ̀ tí Portable fẹ́ gba owó tó demand fowó, wọ́n sọ fún Portable wípé orin yóò ó jọ àwọn orin kan tá a ní ní orí line, lọ gba permission lọ́wọ́ ẹ̀ tó ní orin yẹn. Not once, not twice, not thrice náà ti send the message to Portable. Kódà lọ́ọ̀yà Portable ó mọ̀ pa ẹ̀ wípé wọ́n ní pé káwọn lọ gba permission. Nígbà tí Portable ń disturb láti fẹ́ gbowó tí ò gba permission, àkọ́dì bó ṣe gbọ́ wọ́n lè ṣiṣẹ́ lórí ẹ̀sùn àwọn people yìí, wọ́n send message, wọ́n pé wọ́n send message sí ọba orin King Saheed Òṣùpá pé a rí copyright, ẹnìkan tó copy orin tó wà orin yìí, pé báyìí báyìí báyìí. Then reply tí ọba orin fún wọn ni pé ọmọ mi ni, ẹ filẹ̀, ẹ fi ẹ má pọ̀ ọkùnrin yẹn, ọmọ mi ni. Confirm kan tó ọba orin return fáwọn yẹn yẹn. But after then, ọba orin doesn't know nothing again about it again. But àwọn people yìí, wọ́n continue send the message sí Portable, but àìbìkítà àti jọlójú tí Portable ní òun yóò fi jẹ́ kó lọ gba permission. Ó wá yẹ kó pe ọba orin, kó ní Aláàjì báyìí báyìí o, kò pè. Àwọn èèyàn tún send lọ́ọ̀yà ẹ̀ ègé náà kò lọ láti gba permission. Message táwọn yẹn wá send tí lọ́ọ̀yà ẹ̀ rí last ni wípé tó o bá ti gba permission, a máa gbé orin yẹn wálẹ̀. Ìyẹn ni lọ́ọ̀yà ẹ̀ sọ fún un tó kàn bẹ̀ síta, tó bẹ̀ sí ní drag ọba orin.
Why tọ́ba orin ò tiẹ̀ mọ anything? Wọ́n mọ̀jẹ̀ wọn rẹ̀ tí gbé orin ẹ̀ wálẹ̀. Mo bí nígbà tí lọ́yẹ̀ wá pé abẹ́rẹ́ wá pé, ah, ó ní wọ́n bẹ́ẹ̀, wọn ò gbé wálẹ̀ náà. Wọ́n send message sí wa ní pé a máa gbé orin wálẹ̀. Tó o bá ti gba permission, kò yẹ yín sí instead kò ṣe, but wérewère tó máa wù yẹn pé kò jẹ́ bákan olùjẹ́ kò lè tó jẹ́ kó ní òfin jẹ́ kó lè gba permission tá fi gbé orin yẹn wálẹ̀, tá fi kọ́ fẹ́ gbé orin yẹn wálẹ̀. But for the other, wọn ò tí gbé orin mi wá lè sọ báyìí o tí mo bá yín sọ̀rọ̀ for today now tó jẹ́ Sunday tí mo ń ṣiṣẹ́ yìí, but for all the wọn àti gbé orin yẹn wálẹ̀, kò yẹ ń sìn. Mo lè believe pé ọba orin ò mẹ́ni tí ń pa gbé wálẹ̀, ọ̀hún ló gbé wálẹ̀, ó kàn drag ni. Fẹ́yìn tẹ́ ń sọ pé nǹkan tó ọba orin ṣe ò dáa, ọba orin know nothing about it. So ti yẹ yín sìn, ìwà kárakára ọba Portable òun lẹ́kọ̀ọ́ mọ́ drag ọba orin. Portable, máa advice yẹ kó máa nígbàgbọ́, kó máa rí nǹkan kó tó máa sọ̀rọ̀ lórí ẹ̀. Ó mọ̀ fúnra rẹ̀ pé ó kà drag King Dr. Saheed Òṣùpá for nothing ní nǹkan tára yìí máa ń pa ẹ̀. Ẹ̀yin náà rí orí ẹ̀ rí pé Portable drop video yẹn, it's not up to 2 hours, ó delete ẹ̀ padà tó fi drag ọba orin. Ǹjẹ́ rí kí Portable kó ṣe fídíò kó delete ẹ̀ rí? Torí ìgboro oríṣiríṣi nǹkan táwọn èèyàn bá fà àti pé ó rí pé nǹkan tó ń ṣe yẹn kì í ṣòótọ́, ó jẹ́ kó lọ delete ẹ̀ padà. But ó ti delete ẹ̀, èébú tó gbọ́ ọba orin yẹn, ṣó lè gbàgbé ẹ̀? Gbogbo àwọn tó ti download fídíò yẹn ń kọ́. Bẹ́ẹ̀ ọba orin ti mo wo fídíò kan lénìí lórí YouTube tọba orin ní pé wọ́n gbàgbé ẹ̀, ọmọ òun ní wọ́n filẹ̀, wọ́n ní àgbọn ọba orin dá kan ọmọ òun ní. Gbogbo ẹ̀ tẹ́ jẹ́ fans pátápátá, ẹ fi ọba, ẹ fi Portable sílẹ̀, ẹ má bínú, ẹ gbàgbé nípa títí ẹ. Ẹ mọ̀ pé wérewère yẹn ó wà lára ẹ̀. Ṣùgbọ́n Portable, ó sì kú fídíò kan tí máa ṣe fún ẹ. Gbogbo ẹ tẹ́ bá gbọ́ fídíò mi, ẹ follow mi, kẹ́ dẹ̀ like mi, kẹ́ like, kẹ́ comment, because torí next video ó máa bad gan fún Portable. Portable, nǹkan tó o bá ti lè gbà má máa fi lọ nìyẹn. Nǹkan tó o lè gbà for a seconds òun ló máa fi ń lọ yàn. Ó lórí èèyàn ìjẹ́ nìkan ara àwọn ojú tó wà lẹ́yìn ẹ̀, ṣé wọ́n lè lo verse kan nínú orin ẹ̀ kó gbà á? O ní jealous, o fẹ́ kẹ́nìkan kan tú ẹ, kó jẹ́wọ́ nìkan ni wọ́n máa gbọ́. Part three fídíò yìí ó máa jáde. Portable.